Gbajúgbajà olóṣèlú àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní tí ó ti ń díje dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà látọdún 2019, ìyẹn Comrade Ọmọyẹlé Sowore, ó mà ti tú àṣírí ńlá nípa gbajúgbajà àáfàá ilẹ̀ Haúsá ni tó jẹ́ agbódegbà fáwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní bandit, ìyẹn Sheikh Ahmad Gumi, tí Comrade Ọmọyẹlé Sowore sì ti jẹ́ kó di mọ̀ pé kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n má ṣe di ẹ̀bi lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ká má ṣe di irú Sheikh Ahmad Gumi mọ́ o, nítorí pé Sheikh Ahmad Gumi mọ nǹkan tó ń ṣe, ó sì mọ nǹkan tó ń sọ, àti pé Sheikh Gumi kò mọ nǹkan kan nípa ìfẹ̀míṣòfò tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, kì í sì ṣe òun ló wà lẹ́yìn àwọn afẹ̀míṣòfò náà, bí kò ṣe wípé àwọn ìjọba àti àwọn alágbára Nàìjíríà wọ́n mọ gbogbo àwọn tó wà lẹ́yìn iṣẹ́ láabi náà. Ṣé kìí ṣe ìròyìn mọ́ pé nǹkan burúkú tí orílẹ̀-èdè Nàìjíríà tó ń kojú jù, ètò lágbára jù ní ìṣòro ètò ààbò? Bó tilẹ̀ jẹ́ pé síwájú káàrẹ Bọ́lá Ahmed Tinubu tiẹ̀ tó gbàjọba ní ìṣòro ààbò tí ń kojú orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n láàrin bíi ọdún kan bíi méjì sẹ́yìn lásìkò yìí, níṣe ló wá dàbí pé wọ́n ṣí àwọn afẹ̀míṣòfò náà sílẹ̀, nítorí pé ìpakúpa ni wọ́n ń pa àwọn èèyàn, yàtọ̀ sí ìpakúpa tí wọ́n ń pa àwọn èèyàn bó bá ṣe wù wọ́n. Àwọn oníṣẹ́ ibi náà bí wọ́n ṣe ń jí ọmọdé gbé náà ń jẹ́ gbàgbé, tó sì jẹ́ pé òbítíbitì owó ni wọ́n fi ń gbà lọ́wọ́ àwọn ẹni tí wọ́n bá jí gbé, ìyẹn àwọn mọ̀lẹ́bí àwọn tó bá jí gbé, kódà wọ́n ń pa àwọn míì lẹ́yìn tó bá gbowó. Ṣá o, ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ló kórìíra Sheikh Ahmad Gumi, tí wọ́n sì ti ń jẹ́ kó di mọ̀ pé ó yẹ kí ìjọba kó gbé bàbá náà, nítorí pé agbódegbà àwọn bandit ni òun ló máa ń ṣe agbódegbà fún wọn pé kíjọba má pa wọ́n, kó bá wọn ṣe ìpàdé, tó sì tún jẹ́ pé Sheikh Gumi ó mọ ọ̀pọ̀ ibi táwọn bandit náà ń farapamọ́ sí, tó máa lọ ń ṣe àbẹ̀wò sí wọn, tó sì jọ máa ń ṣe ìpàdé. Gbogbo eléyìí ló jẹ́ kọ́pọ̀ èèyàn gbàgbọ́ pé òun ló wà lẹ́yìn àwọn afẹ̀míṣòfò àti pé ó yẹ kí ìjọba kí ó gbé. Ṣá ò, nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Sowore ṣe pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn Kaftan TV ní Sowore ti tú àṣírí nípa Sheikh Ahmad Gumi nígbà tí wọ́n bi í léèrè béèrè pé ṣé ó yẹ kán gbé Sheikh Gumi àti pé kí ló fẹ́ sọ lórí pa bàbá náà. Ọmọyẹlé Sowore jẹ́ kó di mọ̀ pé Sheikh Gumi kò ní ẹ̀bi rárá. Ó ní kílẹ̀ ẹ̀bi Sheikh Gumi? Ó ní Sheikh Gumi, ọ̀rọ̀ tó sọ táwọn ọmọ Nàìjíríà ò fòye gbé ni pé ọ̀nà méjì ni èèyàn gbà lẹ́yìn àwọn afẹ̀míṣòfò. Ìyẹn ọ̀nà àkọ́kọ́, kẹ́ ẹ ṣígun sí wọn, kẹ́ ẹ pa wọ́n tán. Ó ní bí eléyìí bẹ́ẹ̀ bá lè ṣe tí ẹ̀ rí ṣe, ọ̀nà kejì ni kẹ́ ẹ bẹ̀ wọ́n, kẹ́ ẹ bá wọn ṣèpàdé. Ó ní eléyìí ni Sheikh Gumi sọ pé ńgbà tí ìjọba Nàìjíríà tágbára wọn ò gbé, kókó bá wọn ṣèpàdé, tó sì ní Gumi ó ti jẹ́ kó di mọ̀ pé kò sí ìpàdé tóun lọ ṣe pẹ̀lú àwọn afẹ̀míṣòfò tíjọba ò mọ̀ sí, débi pé àwọn ọlọ́pàá yóò tún tẹ̀lé. Ó ní kí wá ló dé tí wọ́n tún wá ń dẹ̀bi irú Sheikh Gumi. Sowore ó tú àṣírí pé àwọn alágbára Nàìjíríà wọ́n mọ àwọn tó wà lẹ́yìn àwọn afẹ̀míṣòfò. Kódà ó ní olórí ẹgbẹ́ Boko Haram tán pa lọ́dún díẹ̀ sẹ́yìn, Abubakar Shekau, ó ní ìjọba kú mọ ibi tó ń gbé, ó lábẹ́ igi kan ló ń gbé, bẹ́ẹ̀ náà kọ̀ láti pa á, tó sì wàá tú àṣírí wípé àwọn ọ̀gá ọ̀gá sójà ni wọ́n wà lẹ́yìn àwọn afẹ̀míṣòfò lásìkò yìí, nítorí pé ibẹ̀ náà ti ń jẹ, tó sì ní ọ̀pọ̀ àwọn ilé ńláńlá tó wà lábùjá báyìí, àwọn ọ̀gá ọ̀gá sójà inú ń kọ́ nítorí owó tí wọ́n ń rí níbẹ̀.